Ẹ̀yin èèyàn, ṣé ẹ rántí àwọn ọmọ yìí, àwọn ọmọ iléèwé secondary school tí wọ́n ń fagbó mutí, tí wọ́n sì fẹ̀sùn kan iléèwé Excel College tí ń bẹ lẹ́kọ̀ọ́, ìyẹn lẹ́jìgbò, páwọn ọmọ wọn ni, tí fídíò yẹn tó káàkiri lánàá? Ìjọba Èkó, wọ́n ti dìde finally sórí ọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, ó lágbára, kọ́lọ̀ ń ṣàánú àwọn òbí. Ìyẹn nìkan tó kọ́, àwọn kan tí wọ́n lọ Mẹ́kà, wọ́n lọ ṣe lẹ́sà Mẹ́kà àbí lẹ́sà àjì umura, tí wọ́n fẹ̀sùn kàn wípé wọ́n gbé egbòogi olóró, orílẹ̀-èdè Saudi Arabia, wọ́n fi mẹ́rin lẹ̀ o. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Àwọn wo ni wọ́n fi lẹ̀? Bó lọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín. Ìkànnì Àràbà náà rèé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ wá pé lórí ìkànnì yìí, gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwùjọ wa, òun làwa ń gbìyànjú láti mọ fẹ́yìn èèyàn wa l'update. Now, ẹ̀yin èèyàn, lórí fídíò kan èyí tó jẹ́ pé ó gba gbogbo ògbóró kan lánàá òde yìí, níbi tí a ti ráwọn àwọn ọmọ ọ̀dọ́kùnrin kéékèèké tọ́jọ́ wọn ò tí ì lé ju bíi ọmọ ọdún 12 mẹ́rin sí 16 lọ, tí wọ́n ń fa igbó. À bẹ́ẹ̀ bá rí àwọn ọmọ yẹn bí wọ́n ṣe wé igbó, ẹ̀rù Ọlọ́run ó bà yín. Bí wọ́n sì ṣe ń fa igbó yìí, òun náà ni wọ́n mu ọtí. Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Èkó ti wá gbègbèsẹ̀. Ẹ rí i pé gbà tá a ṣe fídíò yẹn lánàá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ẹ máa bá a tag gómìnà ìpínlẹ̀ Èkó, fọ́nrán yìí gbọ́dọ̀ dọ́dọ̀ gómìnà ìpínlẹ̀ Èkó. Fọ́nrán ti dọ́dọ̀ wọn. Ẹni tó jẹ́ kọmíṣánná fún ètò ẹ̀kọ́ nípínlẹ̀ Èkó, wọ́n ti dìde, wọ́n sì ti gbé committee dìde wípé kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí o, torí iléèwé tí wọ́n fẹ̀sùn kàn wípé àwọn ọmọ iléèwé wọn ní mutí mugbó yìí, ó ní wọ́n pè ní Excel College. Wọ́n ní nọ́mbà 15 ní Ansarudeen Street, off Egbe Road, lẹ́jìgbò, ibẹ̀ ni wọ́n ní iléèwé ọ̀hún wà. Wọ́n sì fẹ̀sùn kàn wọ́n ni, wọ́n ì tí ì fi ìdí ẹ̀sùn ọ̀hún, wọ́n ì tí ì fi múlẹ̀. Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Èkó, wọ́n ti wá gbé àwọn ìgbìmọ̀ kan, wọ́n ti gbé dìde o. Àwọn ìgbìmọ̀ ọ̀hún, àwọn ni wọ́n ní kí wọ́n lọ ṣiṣẹ́ ìwádìí pátápátá lórí bó ṣe di pé àwọn ọmọ secondary school di amúgbó. Àní tẹ́ bá rí bí àwọn ọmọ ẹ̀ bí wọ́n ṣe wéwó, bí wọ́n ṣe ń tú èéfín, ẹ̀rù Ọlọ́run bá yín. Ẹ mọ̀ pé àwọn ọmọ eléyìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ́ fagbó, wọ́n ti ń fagbó ti pẹ́. Ẹ̀yin òbí tí ẹ̀ ń kó ọmọ sí boarding house, Ọlọ́run gbọ́, kíní yìí léwu gan o, ó léwu o. Now, ìjọba wa tẹ̀síwájú pé àwọn ìgbìmọ̀ ẹ o tí wọ́n wà ní Office of the Education Quality Assurance, wípé àwọn ni àwọn gbé iṣẹ́ yìí lé lọ́wọ́, pé kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, kí wọ́n tọpinpin iléèwé wo gan, ṣé tòótọ́ ni àwọn ọmọ yìí wà ní hostel, ṣé inú hostel ni wọ́n ti ń fagbó mutí? Kí wá làwọn ẹni tí wọ́n jẹ́ àwọn aláṣẹ iléèwé, kí ni wọ́n ń wò tó fi rí báyìí? Pé gbogbo ìwádìí yẹn, ó ní àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé iṣẹ́ yìí lé lọ́wọ́ ni wọ́n ó ṣe òfin tó tó ẹ̀, tó sì jẹ́ wípé ní kò pẹ́ kò pẹ́ ẹ̀ wọ́n ó gbé ohun tó bá jẹ́ àbájáde ìwádìí wọn, wọ́n ó gbé jáde. Kódà ìjọba wa tẹ̀síwájú náà ọ̀rọ̀ wọn, wọ́n ní nípínlẹ̀ Èkó kò sáyè rádaràda, kì bá jẹ́ iléèwé aládàáni, ìyẹn private, tàbí tìjọba, àwọn ò ní fààyè gba rádaràda pé káwọn ọmọ kan, kí àwọn tí wọ́n jẹ́ àwọn olùdarí iléèwé, kí wọ́n má bójútó àwọn ọmọ tí wọ́n kó sí àkàtà wọn, pé kò sí ní tó jọ. Ìjọba Èkó ti yarí o, wọ́n sì ti gbé ìgbésẹ̀ tó lágbára lórí ọ̀rọ̀ àwọn ọmọ secondary school onígbó. Ẹ̀rí báyìí ti di nǹkan kọ́mọ secondary school kó sì láyà kó máa wégbó. Ẹ̀rí tí àwọn ọmọ ẹ̀ ṣe ń fagbó yìí, tí wọ́n mu ọtí, inú wọn wá ń dùn, wọ́n rò pé àwọn tí ń ṣe bí guy nìyẹn. Ẹ̀yin òbí, ẹ jẹ́ tètè pakítí mọ́ra kẹ́ ẹ bójú tó àwọn ọmọ yín. Ẹ wò ó, ó lágbára o. Ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ oní ti Saudi Arabia, àwọn tí wọ́n lọ ṣe umura tí wọ́n kó ní Saudi, wọ́n kó wọn o. Kí sì náà fi kó wọn? Wọ́n ní wọ́n gbé egbòogi olóró. Àwọn ẹni tí ìjọba orílẹ̀-èdè Saudi Arabia tí wọ́n múlẹ̀, tí wọ́n fẹ̀sùn kàn wípé wọ́n gbé egbòogi olóró, ibẹ̀ láti rí Mrs Mariam Abdullahi, ìkan lára wọn nù. Bákan náà, arábìnrin Mrs Badija ẹ̀hún Abdullahi, ìyẹn náà ń bẹ lára wọn, àti arákùnrin kan tí wọ́n pè ní Mr Abdulhamid Sadiq. Ẹ̀hún àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n dá dúró sórílẹ̀‐èdè Saudi Arabia. Kódà ọ̀sẹ̀ 4 rèé tí wọ́n ní wọ́n ti wà ní àhámọ́ nìyẹn lórílẹ̀‐èdè Saudi, látàrí wípé wọ́n fẹ̀sùn kàn wọ́n wípé wọ́n lẹ́bọ lẹ́rù, wọ́n gbé egbògi olóró lọ sórílẹ̀‐èdè Saudi Arabia. Ṣùgbọ́n lónìí olónìí yìí, lẹ́ni tó wá jẹ́ ọ̀gá àgbà pátápátá tó ń rí sí ọ̀rọ̀ gbígbé egbòogi olóró, àwọn ẹ̀ka tíjọba gbé kalẹ̀ kí wọ́n máa tako àwọn tí ń gbé egbòogi olóró, ìyẹn NDLEA, ẹni tó jẹ́ chairman wọn, ìyẹn Brigadier, retired Brigadier General Buba Marwa, òun ló wá sọ̀rọ̀. Wọ́n ní iṣẹ́ takuntakun làwọn mọ̀ ṣe pẹ̀lú àtìlẹ́yìn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ààrẹ Tinubu. Wọ́n ní n tó ṣẹlẹ̀ gangan rèé o. Wọ́n ní sẹ́yìn ráwọn tó lọ Saudi, wọ́n ní kì í ṣàwọn gangan ni wọ́n gbé egbòogi olóró o, wípé àwọn kan ni wọ́n lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí o, ni wọ́n lọ kọ orúkọ àwọn arìnrìn-àjò yìí sára pásù egbòogi olóró èyí tí wọ́n gbé. Ńgbà tí wọ́n wá rí orúkọ wọn lára wọn náà, wò pé àwọn tó lórúkọ yìí, wọ́n ń bẹ nínú aeroplane yìí, Ethiopia Airlines náà ni wọ́n wọ̀, wípé bí wọ́n ṣe rá wọn kónú wípé ẹ̀yin ti gbé gbòógì olóró, ẹ wọ gàù, ẹ sì ti mọ̀ ẹ́ ń bá gbé gbòógì olóró tí wọ́n bá ti mú ní Saudi, ọ̀run làálàá. Ṣùgbọ́n bàbá Márúwá, ìyẹn Bùbá Márúwá, ó wá ṣàlàyé síwájú sí i o. Wọ́n ní ìgbà táwọn gbọ́rọ̀ ọ̀hún wípé ó ju àwọn lójú, pé báwọn ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí nìyẹn, wípé kínní ó lọ́wọ́ nú. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn, wọ́n padà wá discover wípé àwọn syndicate jẹ́ pé àwọn elégbòogi ló jẹ́ pé nǹkan fi ń ṣiṣẹ́ ṣe, àwọn ni wọ́n gbé egbòogi olóró yẹn. Wọ́n kàn kọrúkọ àwọn èèyàn tí wọ́n ti mọ̀ pé ó fẹ́ wà nù airline yẹn, wọ́n kàn kọ́ ni wọ́n. Kódà wọ́n ní pẹ̀lú àjọṣepọ̀ àwọn èèyàn kan tí wọ́n ń ṣiṣẹ́ nínú ọkọ̀ ojú òfurufú ọ̀hún ni wọ́n fi rí sí ọ̀hún ṣe. Tá a wá lẹni tí wọ́n mú tí àwọn àjọ NDLEA Nàìjíríà tí wọ́n ti mú báyìí? Kódà àwọn mẹ́rin ni wọ́n ní wọ́n ti mú, pé wọ́n ó sì ṣáàjì wọn sí ilé ẹjọ́, pé gbọ́dọ̀ èèyàn gbọ́dọ̀ commit irú nǹkan báyìí kó mọ̀ fi ojú balẹ̀ ẹjọ́. Ẹ jẹ́ máa dákọ̀ wọn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn àjọ NDLEA wọ́n wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn. Wọ́n lẹ́ni tó jẹ́ olórí gangan nínú àwọn ikọ̀ tó wọ́n ń gbé gbòógì olóró yìí, tó jẹ́ pòun gangan ló jẹ́ ẹni tó ṣagbátẹrù egbòogi olóró yìí, wọ́n ní orúkọ àmọ́ jẹ́ Mohammed Ali Abubakar. Wọ́n ní ọmọ ọdún 65, ìyẹn 55 years ni. Ọwọ́ ti tẹ̀ wọ́n ní ń bẹ lágọ̀ọ́ ọlọ́pàá báyìí pẹ̀lú àwọn èèyàn mẹ́rin míì. Wọ́n ní kan náà tún mẹ́tí ń jẹ́ Bello Karama, wọ́n ní ara wọn ni wọ́n ti mú òun náà pẹ̀lú òṣìṣẹ́ ilé ọkọ̀ ojú òfurufú tá à ń sọ yìí, ìyẹn Ethiopia Airlines. Wọ́n lórúkọ kan ń jẹ́ Celestina Yayok, wọ́n ní ń bẹ lára wọn, ọwọ́ títẹ̀ wò náà. Bákan náà, Abdulbasit Sagagi, wọ́n níyẹn náà ń bẹ lára wọn, àti Jazululi Kabir. Ọlọ́mọ ṣàánú wa o, àwọn àbùrù àbùrù yìí náà ni. Ọwọ́ sáà ti tẹ àwọn èèyàn tí à ń sọ yìí. Wọ́n ní ilé ẹjọ́ ni wọ́n ń gbé wọn lọ. Wọ́n ní wọ́n ń gbé wọn lọ ilé ẹjọ́. Wọ́n wá ẹni tó wá jẹ́ Buba Marwa, ẹni tó jẹ́ ọ̀gá àjọ fún àwọn àjọ NDLEA, ó ní àwọn dúpẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu o. Bákan náà, ẹni tó jẹ́ agbẹjọ́rò àti mínísítà ètò ìdájọ́ Nàìjíríà, Bàbá Fágbèmí, wọ́n ní gbogbo wọn ni wọ́n dìde ẹ o, pé lẹ́yìn ọ̀rẹ́yìn ìdìde wọn ó padà sèso. Ẹ yà mọ́ kí àwọn èèyàn yẹn, Ọlọ́run yọ wọ́n, bá lọ gé orí wọn dànù Saudi Arabia ni, ṣùgbọ́n orí ti ṣe kíni, orí ti kó wọn yọ. Ẹ̀yin èèyàn wa, ìkànnì Àràbà náà níjàre ẹ gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe pé àníjẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ láàrin ìlú wa, òun la ṣe mú wa. Ẹ wo, ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o láti Ọ̀yọ́ Aláàfin. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.